Ẹ̀mí tó wà nínú ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ wà.
Ó kún mi gàràgàrà, dúdú ẹ̀ tí wọ́n ń láta o. Wọ́n tí ò bá jáwọ́, kí ni mo tẹ̀ sọ? Àríkẹ́, ẹni ló máa fẹ̀mí ara ẹ̀ jù.
Ẹwà, mo pàṣẹ fún ẹ̀mí tó wà nínú ẹ̀ kó tẹríba fún mi.
Kọ́ ọ jáwọ́ jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ.
À ń kọ́ ń parẹ́ bí ẹni pé ó ní láti jù wá lọ. Èmi tó kún wà lọ́wọ́ rẹ̀, èmi ni mo mọ tí mò ń lálàá rí lójoojúmọ́.
Má dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀, jẹ́ kí wọ́n wá jábọ̀ lọ. Ọ̀tọ̀ bẹ́ẹ̀, kò síbi tó mú lọ. Ọmọ mi sọ ọ́ mi ò.
Bẹ́ẹ̀ni sọ̀hún. A kì í fi ọmọ rẹ̀ bò rẹ̀.
Ẹni tó bá ní jẹ́ ká jẹun rárá gan, wọ́n máa ń yọ owó ẹ̀ láwùjọ.
Kí ló ṣẹlẹ̀ gangan? Mo ní kí ni tó fẹ́ gangan sàn láàrin ajé ní mú ní pẹkọrọ, kí ló fẹ́ lọ́dọ̀ Àríkẹ́?
Mo padà bọ̀ láti wá ṣe ìdájọ́ yín ní ẹyọ kọ̀ọ̀kan.